Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Kashim Shettima, tí ó tún ti fi ìgbà kan rí ṣe gómìnà ìpínlẹ̀ Borno fún odidi ọdún 8, ó mà ti tú àṣírí nípa ikú ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, olóògbé Muhammadu Buhari, ìyẹn tí àwọn olólùfẹ́ àti àwọn ará ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Ṣé Buhari tàbí Mai Gaskiya. Ó ti tú àṣírí nípa ikú Buhari tó ṣẹlẹ̀ lọ́dún kan sẹ́yìn, tí Kashim Shettima sì ní lára àwọn ọlá tí wọ́n dá òun lọ́lá láyé jù, lára nǹkan tó dùn mọ́ òun nínú tí wọ́n ṣe fún òun jù, ó ní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìdílé olóògbé Muhammadu Buhari bí wọ́n ṣe fún òun ní àṣẹ àti yọ̀ǹda pé kóun lọ gbé òkú Buhari wálé ní ọdún tó kọjá lásìkò tó kú sí ìlú London lórílẹ̀‐èdè United Kingdom. Ẹ rántí wípé olórí orílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ ní Muhammadu Buhari. Ó ṣe ìjọba ológun orílẹ̀‐èdè yìí láàrin ọjọ́ àkọ́kọ́ nínú ọdún 1984 sí ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1985 tí ọ̀gágun Ibrahim Babangida tó fipá gba ìjọba lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni Muhammadu Buhari ló tún padà wá láti wá ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní àárín ọdún 2015 sí ọdún 2023. Ṣùgbọ́n ní ọjọ́ 13 nínú oṣù keje ọdún tí ó kọjá, the 13th of July 2025, ìní erímàwù tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Muhammadu Buhari, ọmọ bíbí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, tó kù sí ìlú London nílé ìwòsàn kan tó ń pè ní London Clinic tó wà ní orílẹ̀-èdè England. Ṣá o, ní kété tí Buhari kú lẹ́yìn àìsàn, ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìlọràn igbákejì ẹ̀ Kashim Shettima lọ sí ìlú London láti lọ tẹ̀lé òkú Muhammadu Buhari wá. Ṣá o, ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú èyí tó jẹ́ ọjọ́ 13 ní oṣù kejì ọdún yìí, the 13th of July 2026, ìní ikú Muhammadu Buhari ló pé ọdún kan gẹ́rẹ́gẹ́. Eléyìí ló sì jẹ́ kí wọ́n ṣe ìsìn ìrántí àti ìmọrírì fún Buhari ní ìlú Àbújá, níbi tí ìyàwó olóògbé Aisha Buhari àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n ti wà ní ìkàlẹ̀. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rán Sẹ́nitọ̀ Kashim Shettima láti lọ ṣe ojú ẹ̀ níbẹ̀. Nígbà tí Shettima tó sì ń sọ̀rọ̀, inú tú àṣírí nípa ikú Buhari. Ó ní àìsàn inú ṣe Buhari tí Tinubu fi gbọ́. Ó ní lójijì ní Tinubu pé òun pé, "Kashim, tètè wá máa lọ sí London, mo gbọ́ pé Buhari ààrẹ ò yá o, lọ wádìí tó ń ṣẹlẹ̀ kí o sì fún mi lábọ̀ ká lè mọ nǹkan tí a máa ṣe." Shettima nígbà tó ń máa dé ìlú London, ó nígbà tó ń dé ilé ìwòsàn náà, dókítà mú un lọ síbi tí Buhari wà. Ó níbi tí àwọn aláìsàn tí ìlera wọn bá léwu púpọ̀ wà, ìyẹn intensive care unit, ICU, iná gbé Buhari sí. Ó ní níṣe ni dókítà fẹ́ lọ jí. Ó ní níṣe lòun ní kí dókítà má jí. Ó ní bóun ṣe rí Buhari báyìí, níṣe lòun bú sẹ́kún, tómijé ń jábọ́ lójú òun nítorí pé ipò tó wà le. Onígbà tóun sì jáde tóun dẹnu ọ̀nà, òun bá àwọn ọmọ Buhari, ìyẹn Yusuf Buhari àti Zara Buhari, omijé lérò sójú tiwọn náà. Ṣùgbọ́n ó ní kí ni àwọn fẹ́ bá Ọlọ́run fà? Ó ní gẹ́gẹ́ bí àdìẹ àwọn nílẹ̀ Haúsá, inna lillahi wa inna ilayhi raji'un làwọn máa ń sọ. Ọ̀dọ̀ ọba Allah láti wà, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí. Ó ní òsín táwọn máa ṣe. Buhari padà jẹ́ ìpè Ọlọ́run, ṣùgbọ́n ó ní lára ọlá tán ṣe fóun jù láyé òun láti tẹ̀lé òkú Buhari wá láti ìlú London, nítorí pé Buhari jẹ́ ẹni tí àwọn bọ̀wọ̀ fún púpọ̀ ní Haúsá, pé irú òun wá lòun lè tẹ̀lé òkú ẹ̀ tó ń gbé òkú ẹ̀ wá ilé. Ó ní ó jẹ́ nǹkan ńlá tí Tinubu àti ìdílé Buhari tán ṣe fóun tóun lè gbàgbé láíláí àti láí.